Alhamdulillah wassalatu wassalamu ala rasulillah. Subhanaka la ilma lana illa ma 'allamtana innaka antal alimul hakim. Rabbi shrah li sadri wa yassir li amri wahlul 'uqdatan min lisani yafqahu qawli. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. A kí gbogbo ẹ̀yin àlùmọ̀ Nabi sallallahu alayhi wa sallam ní gbogbo ibi tẹ́ ẹ ti ń gbọ́ wa àti ní àsìkò tí ẹ̀ ń gbọ́ wa, káàbọ̀ sí orí ètò yín, ètò wa ní Qasasul Qur'an al-Karim aw Qisasul Qur'an al-Karim, ibi tí a ti máa ń sọ, tá a ti máa ṣàlàyé díẹ̀ nínú àwọn ìtàn èyí tí ó wà nínú al-Qur'an al-Karim. Èyí tí a ń sọ ọ̀rọ̀ ń pa Zamzam àti àwọn Jurhum tá a láwọn gangan náà ni wọ́n jẹ́ ìpìlẹ̀ Lárúbáwá. So ibẹ̀ ni àsọdé ibi tá a dúró lé lórí nínú ètò tó lọ, wọn náà ni bí wọ́n ṣe di neighbor pẹ̀lú ìyá Ismail. So tí wọ́n sì sẹ́ndì sí àwọn ará wọn yòókù pé ẹ̀yin náà máa bọ̀ o, ilẹ̀ ti rọ̀, ilẹ̀ ti tẹ́jú níbì kan àti ríbi tí ilẹ̀ ti rọ̀ sọ̀mù, ẹ̀yin náà máa bọ̀ o. So wọ́n nígbà tó yá, Ismail náà dàgbà, ó bẹ̀rẹ̀ sí ní máa dọ̀dọ́ ń tagun. Ta'allama al-arabiyyata minhum, àtọ̀dọ̀ wọn, àárín wọn náà ló ti kọ́ Lárúbáwá. Òun náà ni ó fi máa jẹ́ pé Ismail, bí wọ́n ṣe máa pe Ibrahim ní Abul Anbiya, wọ́n máa wá pe Ismail ní Abul Arab. So wọ́n máa ń pe Ismail ní bàbá àwọn Lárúbáwá. So látara àwọn Jurhum, òun náà ni Ismail ti kọ́ kí là ń pokọ rẹ̀ ló ti kọ́ Lárúbáwá. So kódà wọ́n ní Ismail ó nífẹ̀ẹ́ wọn gan, ó dẹ̀ wà áó nakul Ibrahim ta'allama al-arabiyya minhum. So Ibrahim ó kọ́ Lárúbáwá látọ̀dọ̀ wọn, wa a'jabahum hina shab. So Ibrahim dẹ̀ gbogbo wọn láìkí ẹ̀ nígbà tí Ismail mo ń sọ kí ṣe Ibrahim o, Ismail ní ń sọ o. So Ismail wọ́n ní ó dẹ̀ àjábà wọn, ẹ̀mọ̀ kí yẹn impress yẹn, ó impress wọn nígbà tó di ọ̀dọ́ tán. So nígbà tí ó mọ̀ tún yàtọ̀ sósì tó di ẹni obìnrin, wọ́n fún un ní ìyàwó láàrin wọn. Ẹ̀rí ó ti di Lárúbáwá tó pé ó ti kọ́ Lárúbáwá, ó dẹ̀ tún fẹ́ ìyàwó tó jẹ́ Lárúbáwá. Wọ́n ní ìyá Ismail padà kú. Gẹ́gẹ́ gbogbo wa náà ti ṣe mọ̀ pé kò sí bí yẹn bá ti ṣe lòólòólòótọ́, á padà padà sí ọ̀dọ̀ Ọlọ́run ọba wa náà ni. So ìyá Ismail ó lọ bá Ọlọ́run ọba rẹ̀, ó kú, ó jáde kúrò láyé. Lẹ́yìn ìgbà tí Ismail ti fẹ́ ìyàwó tán, bàbá rẹ̀ tí ń ṣe Ibrahim, ẹ mọ̀ pé òun ti fi wọ́n lẹ̀, ó dẹ̀ ti ṣàdúà, ó dẹ̀ ti mọ̀ pé Ọlọ́run ọba ò ní fi wọ́n, kò ní rá wọn láre, òun lòun fi wọ́n lẹ̀, àmọ́ Ọlọ́run ọba ò ní fi wọ́n lẹ̀. Lẹ́yìn ọ̀rẹ̀yìn, lẹ́yìn ọdún, Ibrahim wá bá ibi tó mọ̀, ó sà trace ibẹ̀ lọ, ibi tó fi wọ́n lẹ̀ sí, wọn ló wá bá wọn. Lẹ́yìn ìgbà tí Ismail dẹ̀ ti di kí là ń kókọ rẹ̀, tó ti di ẹni tó ti di family man, ó ti níyàwó. So ó wá ń wo tẹ́ríkà rẹ̀ pé nǹkan tóun filẹ̀ tí ó máa jẹ́ bí afúnṣọ́ tí òun fi sọ Ọlọ́run ọba, olóhùn wá wò ó, kò rí Ismail. Ó ẹtígẹ́tì ó débẹ̀, kò bá Ismail ńlé, wọn ló bá ìyàwó rẹ̀. So ó bá ìyàwó tí Ismail fẹ́ ni. Ó béèrè Ismail nípa, ó béèrè nípa Ismail lọ́wọ́ ìyàwó rẹ̀. Bàbá ọkọ wá ń béèrè nípa ọkọ lọ́wọ́ ìyàwó pé a lágbájá ń kọ́, níbo ló wà? Wọ́n ní para tí ìyàwó wọn sọ. So eléyìí náà gbogbo ẹ̀ náà ló lẹ́kọ̀ọ́ tá a lè máa mú. Ìbéèrè tí Ibrahim ń wá, tí ń tún wá ọmọ rẹ̀, ara kó ní ìkàkún náà ni ẹtígẹ́ẹ̀tì, ó ní kàkún gbogbo ẹ̀. Èyí táwọn sì gbàgbọ́ òun náà ni pé gbogbo ìgbésẹ̀ tó gbé kọ̀ọ̀kan náà ni pé àṣẹ Ọlọ́run ọba náà ni. Pókè ó yá, àsìkò ti tún tó, ó yá tún lọ wo àwọn kìíní ìjọ́ kìíní àná tó fi síbì kan, ó yá lọ bẹ̀. So àṣẹ Ọlọ́run ọba náà ni. So nígbà tó débẹ̀, ẹ̀kọ́ tá a rí mú bẹ̀yẹn nìyẹn. Ìgbà tó débẹ̀, ó lọ béèrè, kò bá ń lé, kò bá ọmọ rẹ̀ ìwọ̀n Ismail ńlé, ìyàwó ló bá ń béèrè pé lágbájá ń kọ́ sẹ́mà. Ìyàwó kò mọ̀ pé kò sẹ́ẹ̀mẹ́ni tó wá, àlejò ni. Ó bẹ̀rẹ̀ sí ní máa sọ pé ó ní kharaja yabtaghi lana, à ó wá jíjẹ mímu lọ fún wa ni, ó jáde lọ. Eléyìí wọn náà, ìwọ bàbá lé, bàbá máa ń jáde lọ láti lọ wá nǹkan jẹ fáwọn àtìyàwó àtọmọ rẹ̀ náà ni. Ẹ̀kọ́ kan tún lélẹ́yìí wọn náà, kharaja yabtaghi lana, Kìí ṣe pé ìyàwó ni ó jáde tọkọ wa jòkó ńlé, kìí ṣe bẹ́ẹ̀. So bígbà tí ìyẹn tọ́nù kan, so ìyẹn o gbé orí jáàlú àrọ́sà dànábà, kí ìyẹn gbé orí kó wá fi orí kó gbé sídìí kó gbé dì sórí nìyẹn. No, bàbá ní máa ń jáde lọ. Irú ẹ̀kọ́ tí a rí mú níbi irú ìṣesí yìí nìyẹn. Ó ní ó ti jáde, ó lọ wájẹ fún wa. So bàbá wọn á bèèrè lọ pé àbò lẹ́sẹ̀ ń líìfù o, báwo ni o ṣe gbogbo nǹkan lọ dáadáa o? Ó wá ní nígbà tí ìyàwó sọ ẹtígẹ́ẹ̀tì. So bẹ́ẹ̀ ni, kìí ṣe pé bóyá ẹ̀kọ́ kan bẹ́ẹ̀ bíbá yìí tá a gbọ́dọ̀ mú. Àlejò náà sì ni Ibrahim, torí kò tí ì sọ fún ìyàwó yẹn pé òun ni bàbá lágbájá. Ẹtígẹ́ẹ̀tì, àlejò wa bá ẹ, ọkọ wa ń kọ́ o, ó lọ wájẹ fún wa. Ok, ṣé ẹ ṣáà live dáadáa o, ṣé gbogbo nǹkan tà máa mu, ṣé gbogbo nǹkan dá o? Bó ṣe bẹ̀rẹ̀ nu pé à live dáadáa o, à wà dáadáa o, tọ́ ìṣẹ̀mí wa nahnu fi diqin wa shidda, ìṣẹ̀mí wa ìfúnpinpin bẹ́ẹ̀ o, ilé kókó wa ń bẹ́ o. Ó bẹ̀rẹ̀ sí ní máa da gbogbo ẹ̀ bla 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 bla, ó dálẹ̀ fún bàbá. So bàbá bá sọ fún un pé tọkọ rẹ bá dé, máa bá ń kí dáadáa. Wá sọ fún un pé lẹ́kùn wọ́n ní ẹran ọ̀jẹ̀ bí wọ́n ṣe máa ń tú fún wa nìyẹn, kó bá lè ṣe pé géètì ẹnu ọ̀nà rẹ nì, géètì àtàbàtà báàbìhì. So géètì ẹnu ọ̀nà rẹ̀, sọ fún un pé mo ní kó change rẹ̀. So tó bá ti dé báyẹn, tó bá ti dé, ó ti mọ̀ pé ọmọ tóun bí, ọmọ tó ní làákàyè ni, ọ̀rọ̀ tóun sọ òwe ni, ẹ̀nà ni. Òun dẹ̀ mọ̀ pé pẹ̀lú pé ó ní làákàyè yóò gbọ́ yé. Kàn sọ fún un pé géètì ẹnu ọ̀nà rẹ̀, sọ pé mo ní kí ó change ẹ̀, kó pààrọ̀ rẹ̀. Wọ́n nígbà tí Ismail náà dé, kàánà àna ṣàṣeyàn, ó fìlì nǹkan kan. Ẹ mọ̀ bá àwọn Yorùbá wọn ní arárò ẹ̀jẹ̀ rùn kan ra wọn. So àmọ́ ibi tí wọ́n ti rí eléyìí wọn, àmọ́ a sì lè bá wọn lọ, a lè bá wọn rí ẹ̀rí fún yẹn pé ẹ̀jẹ̀ máa ń rùn kan ra wọn, torí pé Ànábì sallallahu alaihi wasallam ni pé al-arwahu junudun mujannada. So àwọn ẹ̀mí máa ń ṣiṣẹ́ pọ̀, so irú bẹ́ẹ̀ wọn a lè fi lọ. Òun náà ló jára náà alter statement yẹn jáde. Ẹ rí i pé tí n bá alter statement mi pé wọ́n máa ń sọ báyìí, máa wá comment lórí pé àmọ́ kò dáa, bọ̀ eléyìí yẹn lè lò. So wọ́n ní ìgbà tí Ismail dé, gbígbà pé ó fìlì nǹkan kan, gbígbà pé ó fìlì nǹkan kan, wọ́n sọ pé ẹnìkan wá bá yín àbí ẹ lálejò kan lónìí? Ìyàwó ní àbẹ́ẹ̀ ni, èèyàn kan, bàbá kan, àgbàlagbà kan, ó wá bá wa báyìí kàṣá báyìí káwòdì. Ó bẹ̀rẹ̀ sí ní máa sọ àlàyé, ó ṣàsọ gbogbo bí scenario òun ṣe lọ láàrin rẹ̀ àti bàbá nì. So ó dẹ̀ béèrè nípa, ó béèrè, ó bi mí nípa rẹ̀, òun dẹ̀ sọ fún un. Ó béèrè pé bó o ní láìfù àwọn, òun sọ fún un pé à wàhálà làwọn ń ṣe o, wàhálà ni o, káwọn tó jẹ, káwọn tó mu, ogun ni o, ìṣẹ̀mí pákánleke fùrọ̀dán làwọn ń lò ó. Ó sà sọ gbogbo ẹ̀, ẹtígẹ́ẹ̀tì, ó bẹ̀rẹ̀ sí ní máa sọ gbogbo ẹ̀ fún un. Ó wá stop ńbẹ̀ yẹn. Ismail wa ń sọ fún un pé ǹjẹ́ bàbá yẹn, ṣé bàbá yẹn sọ nǹkan kan fún ọ pé kò sọ fún mi lẹ́yìn ìgbà tó sọ bẹ́ẹ̀ fún un? Ó ní bẹ́ẹ̀ ni, bàbá ní máa kí ọ, wọ́n ní á kí n bá wọn sálámà sí ọ. Bákan náà wọ́n ní pé kò ṣéǹjì géètì ẹnu ọ̀nà rẹ. So ìgbà tí Ismail ti wá gbọ́ nǹkan tó fẹ́ gbọ́, ní wọ́n á sọ fún ìyàwó rẹ̀ pé ó rẹ́ni tó wá yẹn, bàbá mi nìyẹn. Nǹkan tó dẹ̀ ń sọ ni pé kí n fi ọ́ lẹ̀ fúndì eléyìí, mà lọ bá àwọn ará ilé yín. Ọ̀tọ̀lákọ̀á obìnrin àkọ́kọ́ tó kọ́kọ́ fẹ́ nì, torí pé obìnrin tùnàsírí ni, obìnrin tí èèbù ọkọ láṣìírí ni. Irú àwọn obìnrin tó jẹ́ pé ọkọ ò bá forí ṣe kó fọrùn ṣe, yóò sì tún máa wò ó pé kí lọkọ fẹ́, kí lọkọ ṣe náà ni. Ìwọ náà ló tún kọ́kọ́ sọ pé à kharaja yabtaghi lana, ó jáde lẹ́ni tí ń wá ìjẹ ìmu fún wa. Ó tún wá bẹ̀rẹ̀ sí ní máa sọ pé à wàhálà yẹn, wàhálà lẹ́ ń ṣe o, kẹ́ ẹ tó jẹun ó di wàhálà, kẹ́ ẹ tó mu ó di fìtínà. Sọ fún di eléyìí, wọ́n ní Ismail bá tọ̀ lákọ̀ rẹ̀, ó dìvọ́sì rẹ̀, ó wá fẹ́ ẹlòmíì ní àárín wọn. So ẹlòmíì tó wá fẹ́ nì láàrin ìgbà tí ẹ̀hàn pé a ti ní Ibrahim, ó wá bẹ Ismail wò, kò bá ń lé ní scenario tí ó ṣẹlẹ̀, òun fi ṣẹlẹ̀. Wọ́n lẹ́yìn ìgbà òun Ismail tún ṣe, Ibrahim tún ṣe sáà, ó tún lè iye tọ́lọ́run ọba tún ní ó lò tí kò hàn nínú report pé bóyá sọ́dún 3 ni, sọ́dún 1 ni, sọ́dún 5 ni, àmọ́ àmúṣà tún lo ìgbà tọ́lọ́run ọba ní ó lò. Ṣé bóyá kò sì tún tọ́dún kan gan náà, ẹ̀tíkẹ́tì ó lè má tọ́dún kan náà. Bí wọ́n ṣe sọ́nà ni pé falabitha anhum Ibrahim ma sha Allah, Ibrahim tún lo iye ìgbà tọ́lọ́run ọba tún ní ó lò kó tó tún wá bá wọn. Lẹ́yìn náà ó tún wá bá wọn. Bó ṣe ṣe lákọ̀ọ́kọ́ ni ó lọlé náà, ó dé bẹ́ẹ̀, ó béèrè, bàbá ńlé yìí kọ́ o, wọ́n ní àkòsí ńlé, torí wípé bàbá ó sì tún jáde lọ. Ẹ̀rí bàbá gidi nìyẹn, bàbá tí èé fi nǹkan tó jẹ́ ojúṣe rẹ̀ kèé fi ṣeré. Wọ́n ló tún jáde lọ, ó bá lọ. Ìgbà tí ó bá ó béèrè lọ́wọ́ ìyàwó rẹ̀, bó o ní bàbá ńlé yín kọ́ o, náà kharaja yabtaghi lana, á ó ti lọ wá ìjẹ ìmú fún wa. Ẹ̀rí wọ́n sọ bó wá ní yín o, sí dáadáa lẹ́wà o, ṣe ń live fine o. Wọ́n ní bàbá, ìgbà tí ìyàwó yẹn tó wọ́n sọ, òun ní pé wallahi nahnu bi khair, dáadáa ni o, kò sí wàhálà. So gbogbo nǹkan lọ ní ìrọ̀rùn, ìrọ̀ ní wọ̀ntúnwọ̀nsì dáadáa. So kódà gbogbo nǹkan sùn wá bọ̀ ni o. Ó bẹ̀rẹ̀ sí ní máa yin Ọlọ́run ọba, ó ń bẹ̀rẹ̀ sí ní máa ń kí Ọlọ́run ọba ní mẹ́sàn-án mẹ́wàá, tí sà ń kí Ọlọ́run ọba dáadáa. So Ibrahim tún wá béèrè lọ́wọ́ obìnrin yẹn pé oúnjẹ, irú oúnjẹ wo lẹ máa wá ń jẹ? Ó ní ẹran là máa ń jẹ. Kí lẹ máa wá ń mu tẹ́ máa fi ń step down? Ó ní àlùmọ́ omi ni. So Ibrahim wá ṣàdúrà kan nígbà yẹn pé Allahumma barik fil lahmi wal ma, Ọlọ́run mọ́sàbá falùbáríkà sí ẹran àti oúnjẹ. Wọn ní Anabi sallallahu alayhi wa sallam ó wá comment, Anabi comment níbẹ̀ yẹn pé ó ní kò sí bí àwọn nǹkan tá a lè máa pè ní àwọn bíi seeds, àwọn nǹkan oníkóró nígbà yẹn ni, bóyá bíi rice, bóyá bíi wheat, bóyá bíi àwọn kí lẹ̀ ń pè àwọn maize, àwọn yangan, gbogbo àwọn nǹkan yẹn, ó ní kò sí nígbà yẹn ni. Tó bá lọ jẹ́ pé ó wà ní, Ibrahim ò bá ṣàdúà fún wọn. Walau kana lahum lada'a lahum fiha, kò bá ṣàdúà bó ṣe ṣàdúà pé kọ́lọ́n kó fàlùbáríkà sí ẹran àtomi fún wọn, kò bá tún ṣàdúà pé Ọlọ́run bá a fàlùbáríkà sí bóyá yangan wọn, bá a fàlùbáríkà sí ráìsì wọn, bá a fàlùbáríkà sí wíìtì wọn, ìwọ̀n alikama wọn. Wọ́n ní kò sí nígbà wọn ni. Tó bá yẹ pé ó wà ní, Ànábì Ibrahim bá tún bá a ṣàdúà pé kọ́lọ́run ọba kó bá a fi àlùbáríkà sí ni. Wọ́n ní fún di eléyìí tó bá rí bẹ́ẹ̀, wọ́n ní láti ìgbà yẹn la yakhlu alayhima ahadun bi ghayri Makkah illa lam yuwafiqahu. So bí ìyẹn ti ṣe, bí bó ti ṣe rí nìyẹn. So àfa Ismail àbí ó ní pé ó ní kọ́l wọ́n sọ pé fahuma, ok, ibi báyìí ni a máa dúró ní ibi báyìí ní òní. So títí di ètò tó ń bọ̀, à ń sọ pé asalaamu alaykum wa rahmatulahi wa barakatuh.